Ẹ̀tún wá rí òní bí àná. Ẹ wá kúnlẹ̀ fún àbá àsásì lè tò ní.
Bí tí máa rí báwọn ẹni rẹ̀ nù.
La ilaha illallah.
Muhammad Rasulullah.
Ẹ lọ fọkàn balẹ̀ àkọ́rọ́ àti bò ní wáyé rí láíláí.
Àmín.
Allahumma amin.
Àwọn èèyàn fẹ́ sábẹ́ dákun wọ́n bí sí ni o.
Àmín.
Amin.
Mọ wá ẹ dákun gbẹ̀yìn àfa torí Ọlọ́run.
Ẹ má bínú.
Gbẹ̀yìn àfa ẹ dákun torí Ọlọ́run.
Béèyàn bá ní bébí ṣe ń pa òun lòun ó ṣe jẹun yóò ṣe rẹ̀ léṣe.
Mọ dájú sọ́dọ̀ Sẹ́fùlì Kọ́dìrì tóun náà ń ṣe bíi tànà. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Owó tọmọkùnrin ti nátẹ̀yìn ọmọ díẹ̀ kọ́. Ó gbé mi lóbi kan lọ jẹun lẹ́ẹ̀kan, mo kìlọ̀ fún láyéláyé rẹ̀ má gbé mi bí yìí má.
Akramakum al-karim.
Mo láyé rẹ̀. Bọ́ọ̀ bá fẹ́mi ló ń jẹ lẹ́kọ̀ọ́ ìṣòro Yusuf bá wà kan àbádùkẹ́ olóúnjẹ níyì. Àmọ́ gbé mi yìí má gbé mi níbẹ̀ mọ́ o. Mo bá ẹmú kí wọ́n ní kí n tẹ́ bá wù mí kí n máa ra kí ni wàá jẹ ẹmú bando wa abako bando mẹ́rin fún mi. Wọ́n kẹ́ran ti bá mo bẹ̀ wá mo wá jẹ méjì. Ọmọ tó ti bọ́ lóhùn tó bẹ́ẹ̀ bóun bá yìí fẹnu kàn án wọ́n tó fóun bíìlì dán fún yín. Ọ̀dà àtàjẹjẹ apáàkẹ́ ọ̀dà tó lè páàkẹ́ wọ́n á èmi ọ̀wá yìí mọ̀ wò níyì má gbé mi lé yìí mọ́. Àtẹ̀lé páàkì ń dá jẹ́. Ọ̀nà wo náà púpọ̀ ó sì fi aṣọ tẹ́lẹ̀ tó gbádùn dáadáa. Ọwọ́ àfi mọ́tò gbé mi nílé ọ̀dọ̀ mi ni abẹ́lẹ́ òun fún ẹ inú dùnú àfàsàlátì lọ náà inú dùnú àfàsàlátì lọ jẹ́ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ kò ní àfàsàlátì ó di dùnú gbogbo Ìlọrin, ó di dùnú gbogbo ayé lónìí àti lágbò mọ́jà sunkún ara rẹ̀.
Àmín. Àmín.
Abiyamọ tí ò ní sunkún lára ọmọ ẹ sàmì fún ọ̀tẹ́ntìkì.
Àmín.
Alhaji wa MC Olúọmọ, Allahu Akbar, Haji Muslihu díì ó kọ yìí náà ṣe déédéé rẹ púpọ̀.
Ó ṣe déédé, ó ṣe déédé.
Ẹ ọba ẹ tí ọba mà àṣírí rẹ, àṣírí rẹ lójókòó, àṣírí rẹ làwọn tá a dúró yìí.
Allahu Akbar.
Alhaji Muslihu Olúọmọ kò sí tó ní láyé tọkọjá pọ̀ mọ́ sànù àwọn afa ọmọ ń tọ́jú àwọn afa.
Allah. Allah.
Ẹni bá sì ti ń tọ́jú àwọn afa àṣírí yóò lè tú láíláí.
Insha Allah.
Ẹ mú o tì kò sí mú tọ́lọ̀ ló dùn tì fún rẹ̀. Anabi Zulkarnain aleyhi salatu wa salam, omi wọn nílùú wọn tún afa táwọn èèyàn kú látàrí òǹgbẹ.
Salam.
Ọwọ́ àgbà wọn dífá la, wọn wá dífá, wọn wá ní ẹrú Ọlọ́run kan bẹ́ẹ̀ lẹ̀ yìí o, àfa ńláńlá ni, òun nìkan ló lè bọ́ lọ́wọ́ bá a sọ̀rọ̀ tó fún wa lómi. Wọn ní tàwọn Zulkarnain ní ẹ lọ pé a wọ́n wá pé Anabi Zulkarnain níwájú ọba. Ọba wa ní èyí tí èdè àfa wọn ní Ọlọ́run tiẹ̀ ló hóde omi sọ fún kí mo fún Ọlọ́run ní a good 7 days. Bí ọba rẹ ọba rọ̀jò ní 7 days ó ní èmi ọba lùi wọ́n sì sùtá fún Ọlọ́run ọba rẹ.
Ah.
Ó ní kábíyèsí o, ó sì kọ́ ní lọ́ba lè sùn. Ọlọ́run bá náà jù ìlú sí wọ́n á rán ọ sí mi ọ̀wá jíṣẹ́ ọlọ́ọ̀ sùn Ọlọ́run subhanaka rẹ o. Ṣé gbogbo sẹ́rẹ̀ dáadáa yìí náà bá ti máa jẹ fún ọ náà ni àti tó gbádùn nù sáà tí ò gbádùn Ọlọ́run ọjẹ́ náà ni ìyá àtúnjẹ́ra dáadáa yìí ẹ̀wọ́n náà kó ti gbọ́ tó wí mọ́jọ tẹ̀lé mi jáde mọ́. Ọlọ́run nílé bá a onílé ìbárọ̀jọ náà ní ọmọ ìjọ ní kí ní sùdájọ́ sẹ́mi mi Ọlọ́run lọ́bí.
Kí ló ní lágbàkò lọ́wọ́?
Sókè nínú bá kọjá síwájú ọba, ọba mi ní kí n bí ọ bọ́n ọba rọ̀jò ọjọ́ méjì òní kí ló ṣe ọwọ́ arẹ́ rẹ̀ sáré kọ́ bàrẹ̀ lójú sá ó ti ń fi àwa nìyẹn o.
Mo tí ì sọ́ọ̀sì.
Sọ fún pé kó má rọ̀jò tó bá dijọ́ méjì òní kó má rọ̀jò.
Ọwọ́ wo bí kọ́ wọn ti ṣe.
Gbogbo yà àfa àti nbẹ́lẹ̀ ń kó isa tìmọ́lé tibitibi.
Eh?
Wọn àti kò tí kò bẹ́ẹ̀ kwara kì í dákẹ́ tán fọsẹ̀mẹ̀húnà àti family kibali Rahman àtọ́ba àti sùkà ní ẹ̀ta àtọ́wọ̀n bẹ́ẹ̀ wọ́n bá ń gbọ́ ìgbé kan láti wọ́jọ́ lọ nísìnyí náà lójó náà wọ́n máa rọ̀.
Allah. Allah.
Sùkà náà lè wá délé pẹ̀lú omi.
Allah.
Wọ́n wá pé Ọlọ́run ó ṣe jẹ́ Ọlọ́run ha ẹni bá àwọn àfa lè mà èmi Ọlọ́run ní hàn lè mà.
Ya subhanallah.
Ẹni bá ń tọ́jú àwọn àfa èmi Ọlọ́run ní ń tọ́jú abájọ tí ọjọ́ dáa fún ọ wọ́n tó ní ìgbẹ́ta àwọn àfa. Àwọn àfa wo yóò sì máa bàjẹ́ fún ọ sí.
Insha Allah.
Wọn lọ bá àwọn àfa àwọn àfa àwọn àfa wo bẹ́ẹ̀ lọ́kọ́ sọ ní òní ẹ̀yin lórí wo ibà ọmọ yín kápá ẹ̀yin jòní wọn láàjiyàn àmọ́ àwọn ọmọ yín náà ló bá ní.
Àdínà rẹ̀ náà kò ní wà yẹn, kò ní wà yẹn lọ́wọ́ tẹ́lẹ̀.
Àwọn yín Àwọn ọmọ yín tó bá yín náà wọ́n kọ́ ń kọ̀ kú.
Àwọn náà ni, àwọn náà ni. Èyí ò ṣe é bu.
Bọ́ba níbẹ̀ ájẹ mùsùlùmí òde.
Ipò mi ò bá tó wà tó tó ga jù yín lọ, Ọlọ́run tó bí ọ débẹ̀.
Àmín. Àmín.
Yóò àgbọ̀lẹ́kẹ̀ méjèèjì.
Ìwà àtẹwó.
Ntọ́ bá dojúkọ àti ntọ́ bá dojúkọ tó lókun tó gbégbá, Ọlọ́run máa gbọ̀lẹ́kẹ̀ rẹ̀.
Àmín.
Mọ́tara tí a jí wa MC Olúọmọ, mo kí gbogbo ẹ̀yẹn ní rí tẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ní bá padà sí ikú láíláí.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bó wá lójú àgbo wọn jíṣẹ́, ẹ̀yin tẹ́ tàtẹ̀ránṣẹ́ lábẹ́lẹ̀ ọ̀dọ́dọ̀ wa wọ́n tó ti tẹ́tẹ́ wọn náà má rẹ̀. Ọlọ́run sàkálukú lẹ́sàn. Bàbá àdínní, Allahu Akbar, akílẹ̀ pé wọ́n yìí Anọ́dì Adenuga, Alhaji wa Adnan yẹn sọ de Anọ́dì Adenuga, bàbá àdínní lánàá lónìí láíláí ẹ̀ wá fi wálé, Ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà lẹ̀.
Àmín.
Àríyá àtọ́lọ́run sì ní bàjẹ́.
Àmín.
La hawla wala quwwata Ẹ jókòó lẹ̀.
Illa billah.
Mo wá tara tàwọn ẹni rí, mo kí gbogbo ẹ̀yẹn rí lọ́kùnrin yẹn yẹn ayé yá Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ti sábẹ́ bí àtẹ ìgbádùn àbí.
Àmín.
Ẹ̀yin ìyá tọ́lọ̀ mọ́ àmọ́ dá dúró, ìyá wa Sàláàtì àgbà, Ọlọ́run járe yìí pẹ́ o, kárí gbogbo ẹ̀yin ìyá lẹ́tà tànátẹ̀ ẹ̀kọ́ Ọlọ́run dá dúró kẹ́ gbèsè èsì ìdẹ́nẹ́lẹ̀ wá ń gbà yìí abẹ́lọ́wọ̀ ọ̀rọ̀ yìí dasọ́pẹ́ nínú báyìí, má jẹ́ sọ fún gbẹ̀yìn gbogbo tẹ́ gbà yìí.
Àmín.
Ilé Sàláàtì Ọlọ́run jọ dahoro láíláí.
Àmín. Àmín.
Ẹ bá sábẹ́ fún wọn lẹ́ẹ̀mẹ́ta.
Allahumma àmín.
Àmín.
Àmín. Àmín ya Allah.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Wọ́n tá ìmọ̀ ara mi ìṣẹ́jú 10.
Ó ti tó báwọn náà láì fòkùnrọ̀ mọ́dó tó yàn lù pa.
Wow, double wow.
Arọ́wọ́ yìí lára wa dúpẹ́.
Adúpẹ́.
Gbogbo àwa tí a kéwù wa lọ́dọ̀ Kamali. Àtàwọn tí wọ́n ké tí wọ́n lọ́dọ̀ ọmọ kéwù. Ẹwà àwọn pro, ẹwà àwọn dókítà òru wa tán jẹ́ tàdàbíyà. Àtàwọn pírọfẹ́sọ̀ wa tán jẹ́ tàdàbíyà. Àjàjà onísànà wípé lọ́rin dábí. Níbi yòówù kálẹ̀dé onílé dúníyà wọ́n ti fi ládàbí màwá gbogbo àdàbíyà. Adúpẹ́ fún àwọn bàbá Sheikh Kamali. Arọ́wọ́ yìí lára wa dúpẹ́ sí wọn lọ́ọ́ mọ́.
Tí wù mí rabi Ọlọ́run ṣé wọ́n lọ́ máa tí wù mí rabi Ọlọ́run. Àtọkùnrin àtọbìnrin ọmọ tí mo bí. Àtọmọ àtọkùnrin tí mo gbà sọ́dọ̀. Jẹ́ wọ́n jọ àgbà wá Sheikh Kamali. Tó máa tó máa tó bàbá àmì mi máa pọ̀. Ó ti lè wúkọ́ ní màá tó yóò ṣe sùúrù. Jẹ́ wọ́n jọ àgbà wá bàbá wa lágbàjì. Ọ̀rọ̀ máa tó bá jọ bàbá mi máa pọ̀. Ó ti lè wúkọ́ ní màá tó àmì ládàbí kan. Jẹ́ wọ́n jọ àgbà wá Sheikh Ádámà. Bàbá tó bá jọ bàbá àmì mi máa pọ̀.
Kò sì ní gbà kí wọ́n sí ilé dúníyà. Bàbá lágége kì í bínú kí wọ́n sì ní wọ́n kọ́. Ànábì Muhammad ṣé wọ́n lọ́pàá tí wù mí àbí ọ̀tọ̀. Èyí tẹ́ ìnáwó sí mọ̀ wá. Torí mo kọ́ wá kankan wá fún ọmọ mi tọ́jà àbẹ̀rù jésì tòní ọmọ yìí kò wájú rẹ̀ dákúkú mbẹ́. Mo sì wọ stúdíò lórí ẹ̀ ni.
Allah.
Bẹ́ẹ̀ ni òní fi pariwo àti wọ́n bá pílẹ̀ rẹ̀.
Akramakumul karim.
Ọ̀rọ̀ níwọ̀n.
Láàrin ìṣẹ́jú 10 ó ti kù 8.
Àní Abi Hurairata.
Radiyallahu anhu.
Qala abkhalu nas alladhi yabkhalu bis-salam.
Ayakumullah.
Ẹni tó fi ń lé àwọn jù láyé, ẹni ọ̀là òde afa ọ̀là òde di kíkí àtà sálámà kò lè sá.
Kò lè ṣe sí ìyẹn bí ọláhùn dé.
Wàyìnà àjàsà wàyìnà àjàsà nas. Ẹni tó fi ń lẹ jù lé yẹn láyé mọ́nà àjàsà bí dùá. Ẹni ọ̀lẹ́ débi kó báyà kò lè bẹ lọ́wọ́ kò lè sàdúà. Ọ̀lẹ́ débi kò lè sàdúà.
Kai.
Afa yìí.
Bá mi.
Qala Umar bin Abdul Aziz rahimahullahu ta'ala rahmatan wasi'a.
Àmín.
Ó ní ìsádà àtìkà kúdírà túkà lábẹ́lẹ́mì nọ́ọ̀sì gbàgbára tí ń bẹ lọ́wọ́ rẹ bá tí ọ̀bí kò ṣàkóso fáwọn èèyàn.
Ṣàbúrú báwọn èèyàn.
Owó rẹ tì ọ́.
Iyì rẹ tì ọ́.
Mímọ̀ rẹ tì ọ́. Gbajúmọ̀ rẹ tì ọ́.
Àṣẹ rẹ tì ọ́.
Àṣẹ rẹ tì ọ́. Débi kọ́ bu àwọn èèyàn síbi kò sí tẹ́lẹ̀ kan sí.
Kí wọ́n fi mi ṣe gan.
Àbáyé.
Báàmì.
Fatazakar, ẹ̀ máa rántí.
Ẹ máa rántí.
Pé qudratullahi alayk, agbára Ọlọ́run máa ń bẹ lórí rẹ̀.
Agbára Ọlọ́run bẹ lẹ́yìn rẹ o.
Àbáyé.
Báàmì.
Àyà kan náà lùkọ́.
Ẹja ké, ẹja ké.
Àwa Ìlọrin la ní.
Òkè láyà yẹn.
Àwa Ìlọrin la ní.
Kí wàá láyà yẹn, bàbá?
Àwa alẹ́ sàláàtì
la ní.
Àwa tí ń jẹ́ gbogbo tí mo fẹ́ kà yìí. Gbọdọ̀ fún, sọ́tà fún, màlẹ́ fún, kótíjì fún, nọ̀ọ́kó fún, yèrè fún, àti gbọ́ fún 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 ẹlẹ́ni àyà yìí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sọ ìgbà ń bọ̀ sultan wáyé sí náà bọ̀ wá sí wá sí o.
بسم الله الرحمن الرحيم.
Má pẹ́ mbẹ́, má pẹ́ mbẹ́.
وبه نستعين.
Nasta'inu.
رب زدني علما.
Má bọ̀.
وأطيعوا الله ورسوله.
Ẹ tẹ̀lé tọlọ́hun àti tòjíṣẹ́ rẹ̀, má bọ̀.
ولا تنازعوا.
Ẹ má ṣe fàwọn fà láàrin ara yín.
Ẹ má máa jiyàn láàrin ara yín mọ́.
ولا تنازعوا.
Ẹ má fa nǹkan mọ́ra yín lọ́wọ́.
ولا تنازعوا.
Àbá yìí.
Bàbá.
Ọ̀la bíi tí ń jẹ́ fùfùfù ní tápà nílọrin, ẹ dàpọ̀ ọ̀nà tó ní wé sí. Àfa.
أكرمكم الكريم.
Bàbá pabuke, ẹja pabuke.
Èwo ni bọ̀dá tẹ́yìn ń dùn?
Tápà.
Tápá. Láti lé ní, òun bábà tó kó lọ lọ àwọn apárí, àìríṣe rẹ̀ lé ló ti mú un lọ́wọ́ lọ.
Àfa.
ولا تنازعوا.
Bẹ́ẹ̀ bá ń dọ́kọ̀ àfa sàlájì àgbà ẹ lọ jìnnà.
Ẹ ń lọ dìnnà nu, ẹ mú un tòsí kó lè yá.
Ẹ dákọ̀ ọmọdé sàlájì tó sórí bukari.
Kò sí.
Àti lọ́kùnrin àti lóbìnrin. Ta ló pa yín ṣe tó sórí rẹ̀? Bẹ́ẹ̀ bá pa yín ṣe tó bá sórí olùkọ́ chẹ́kì àníyàn.
Àníyàn rẹ̀ ni kó lè wòwò wọ́n tẹ̀lé nu wọn padà.
ولا تنازعوا.
Bálùbákà bá pọ̀ bó ti pọ̀ ni yóò fẹ́ máa ní gbogbo.
Yóò ní kò sọ́gbẹ́ ẹ.
Ẹ má fa nǹkan mọ́ra yín lọ́wọ́.
Ẹ má fa amára yín lọ́wọ́ o.
Kékeré.
فتفشلوا.
Kẹ máa fẹ́ yìí.
وتذهب ريحكم.
Kí n ti ń jẹ́ yẹn máa kó láàrin.
واصبروا.
Àfa.
Báni.
Gbàrà sẹ́yìn wá àti ọ̀la.
وأطيعوا الله.
Àní ẹ tẹ̀lé tọ́lọ́hun.
ورسوله.
Ẹ tẹ̀lé tà nábì.
ولا تنازعوا.
Ilé wo ni o ti ní mùnàfíkì? Abúlé àbí àti ìbùdó àwọn agbolé wo ni o sí?
Kò ságbo létí ò sí.
Ẹbí wo ni o sí?
Kò sí.
Bàbá Sàlájà àgbà wà mọ̀ wọn ni.
Wọ́n dá wọn mọ àmọ́ wọn ò wo bẹ̀.
Ibi wọn lọ làwọn wò ni. Àbá yìí wọ́n sá mọ̀ wọn bí wọ́n lọ wọn wò. Bàbá gbọdọ̀ fún mọ̀ wọn bí wọ́n lọ wọn wò.
Níbi wọ́n lọ wọ́n ń wò.
Àmọ́ àwọn tó ṣe ní ọ̀pẹ́ àgbàlagbà kájú lára wọn, Ọlọ́run kájú lára wọn dì sí. Àrọ́mọdọ́mọ wọn dá kankan. Àrọ́mọdọ́mọ wọn dá kankan.
Wọn lórí parí mọ́.
ولا تنازعوا.
Ẹ má fa nǹkan mọ́ra yín lọ́wọ́.
Ẹ má ṣe fà ń fa.
فتفشلوا.
Kẹ máa fẹ́ẹ̀lì tọ́lá àgbàlagbà tà ló fẹ́ẹ̀lì.
Wọn fẹ́ẹ̀lì wọn jábọ́.
Àfa yìí.
Bàbá.
فتفشلوا.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní olé social media ti gbé síta.
Ó ti gbé ta. Ó ti jù ta.
Social media ti gbé jáde. Bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ ọlẹ́ bẹ̀rẹ̀ social media. Ọba tán lọ́dọ̀ yìí lè má tán lórí Facebook mọ́.
Insha Allah.
Ọba tán lọ́dọ̀ yìí lọ́dọ̀ Facebook kò ní tán.
Láíláí wọ́n máa rántí ẹ̀ lọ ní kọ́dà lọ́dọọdún wọ́n máa celebrate ẹ̀.
Ẹ má fa nǹkan mọ́ra yín lọ́fọ̀ táwọn ṣàlùkẹ́ máa fẹ́ẹ̀lì.
Ẹ má fẹ́ẹ̀lì o.
وتذهب ريحكم.
Kí n ti ń jẹ́ yọmọ àkó lára yín lẹ̀ kẹ́rẹ́.
واصبروا.
Bí ẹ bá ti lọ bẹ́ẹ̀ bá là kẹ́kẹ́ bàbá là ká ẹ bẹ́ ẹ sá sí sùúrù.
واصبروا.
Bí ẹ bá ti lọ bẹ́ẹ̀ bọ́gbọ́n tẹ́ ẹ bọ́gbọ́n bẹ́ẹ̀ ẹ sì sùúrù.
واصبروا.
Ẹ náà bá yẹ kéyìí ló gbé tí ọba ti gbé ẹ sá sí sùúrù.
واصبروا.
Sùúrù ní ẹsẹ̀.
إن الله مع الصابرين.
Ọlọ́run fún rẹ̀. Wọ́n ti dúró dáa lọ́dún lónìí ẹ̀yẹ́ sùn lọ́nà dúró sí o.
Ẹ̀yẹn sá dúró bẹ́ẹ̀ ti dúró òun.
Kò gbà kan kó mbẹ́ o. Qala Hakim.
Kí ni pòfẹ́sọ̀ wí ká máa lọ jàre?
Wan-nasu hahuna arba'atu aqsam. Láàrin wa èèyàn pín sí mẹ́rin.
Na'am.
Fakhiyaruhum, àwọn ẹ̀sánú wọn. Man utiya al-hilma wal-ilma. Ẹ̀ńtọ́nà bá pọ̀ ní agbàmára àti ìmà.
Àti ìmọ̀.
Ó kún un lágbàmára àti ìmọ̀.
Wọ́n sì rárá hùn ẹni bínú wọn. Sọ̀ǹgọ́.
Bàbá.
Mani ó tiya ẹ̀yà ni mani hadamahuma ẹ̀ ń tọ́ pàdánù méjèèjì.
Kò ní mọ̀.
Ẹ mọ̀ kò ní ma, kò ní ma kí wọ́n Kò sì lágbàmára, ó lè kí wà kò ní ní ma.
Kò lágbàmára.
Tọ́lá bẹ́ẹ̀ tó bá kí ó tó bá lọ́pọ̀lọpọ̀ ní ma.
Kò wà.
Yes, of course.
Wọ́n sì rárá hùn mani hadamahuma ẹ̀ náà bá pàdánù méjèèjì, kò ní ma, kò ní farada, kò lágbàmára, ẹni bínú wọn.
Kai.
Ẹlẹ́kẹta, man utiya ilma bila hilmi, lẹ́ńtọ́lọ̀ ń bò ní mímọ́ àmọ́ kò lágbàmára.
Kò ní.
Tí nǹkan bá ti bá a ní sì yọ ọmọ ìjọra ni.
Nísìnyí náà ni.
Nísìnyí náà
Ìdààmú òde nísìnyí.
Àwọn tẹ tara wọn jáde tí wọ́n pọ̀lọpọ̀ yẹn gbapò fún wọn máa bínú, àmọ́ wọn ní sọ níta.
Wọ́n kìpọ̀ ẹ̀.
Ilé náà wọ́n ti bára wọn fa, wọ́n sì ti jọ ilé.
Wọ́n ti yanjú ẹ̀ nù ká.
Àwọn eṣinṣin lásán tí kan bà ní oyin, wọ́n fẹ́ máa tanu sí yìí la eṣinṣin.
Níta ń bà lé oyin.
Bàbá yìí.
Akramakumul karim.
Ẹlẹ́kẹ̀rí mọ̀nì ó ti yà ilma bila ilmi, ẹ̀ńtọ́ náà pọ̀ ní farada àmọ́ kò ní ma ọlọ́gbà máa gbọ́dọ̀ abá sí ọmọ wòye ni nígbà tí o sì máa ti dìbẹ́ ní tí o dìbẹ́ díẹ̀ díẹ̀ ẹ máa fa iná náà lọ́wọ́, ẹ bá bàbá bàbá kú kẹ̀jẹ́ ẹ̀yìn Ọlọ́run ẹ̀sìn tó ṣe ẹ̀yìn Ọlọ́run, àwọn òkúkú kéwù àtìgbà fọlọ́ lára èyí tẹ́ ẹ ké.
Ẹ máa
Akramakumul karim.
Àwọn kan wà bẹ́ẹ̀ ní olé bẹ́ẹ̀. Àbá yìí.
Bàbá.
Kíkẹ́ ní kankan wá sàdúrà tiwa.
Ad-daru alqa.
Kó ń bẹ̀ wò ọjọ́ ti lọ mú mi mú mi.
Buka'ul aini.
Tó mú mi ọjọ́ ti lọ. Wíkà.
Iyyaka iyyaka.
Èjì kékeré fífi àti ẹnu sọ́ra rẹ sọ́ra ẹ̀.
Sọ̀rọ̀ ẹ̀ sẹ́sẹ̀.
Iyyaka iyyaka.
Sọ́ra rẹ.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Sọ́ra rẹ.
Wash-shakwa iyyaka.
Ìbòsí oṣù wo ló ń kéke ọ̀dẹ́rì ni ó pé.
Kò sí ìranu lọ wá ń ké kí.
Má bọ̀.
Idh laysa tanfa'u 'inda al-bu'si shakwaka.
Ọ̀gbẹ́ni ni pípa ń dààmú ẹ̀ lọ́ba torí ẹ̀ gbàjẹ́ pé gbà yẹn ìkébòsí rẹ̀ ò ní kò wúlò ní ẹ̀dá.
Kò wúlò.
Tani gbọ́ dààmú.
Kò sí.
Nítorí tá a máa kórè láwọn ẹ̀rọ tá a máa kórè ọjọ́ MC tá a máa fóònù ẹ̀ lẹ́mẹ̀wá. Wọ́n lá fóònù àfóònù bàbá ọ̀tẹ̀. Yọba wò ní àgbẹ̀ fóònù máa pẹ́ yìí lálẹ́ oṣù tí ń bọ̀.
Ẹ àyè wá dá.
Ọba máa pẹ́ yìí lálẹ́ oṣù kan wọ́n lè ti kọ́ lu ẹ̀.
Ọmọ ọlọ́mọ wọn là wá sí.
Wal-amru in daqa aw daqa az-zamanu akhi.
Bí nǹkan bá fún ọ àbí gbàgbé ló lè mọ ọmọ ìyá mi.
Fathik bi rabbika.
Lọ́jọ́ wọn lè sàláàtì Ọlọ́run wọn gbára lé mbẹ̀.
Fathik bi rabbika.
Àfa sàláàtì àgbà wọn lé sọ Ọlọ́run yẹn kan lówó ni. Ilé sàláàtì sẹ ẹ máa lówó ni. Sẹ ẹ lówó ni. Bí bá lọ Ọlọ́run lé ní. Ọlọ́run wá dáadáa wọn lówó wọn máa sìn yín ni.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá sì lówó ní sìn yín kò ní rọ́nà gbígbà.
Ọtún.
Fathik bi rabbika.
Lọ gbára lé Ọlọ́run.
Fi hadha wa fi dhaka.
Níbi tọ́kùn ń ṣe ọ àti tíjọ́ ní tó gbé náà tá a mọ̀ sí náà lọ gbára tọ́lọ́run lé Àwọn ọmọ gbogbo ayé sógbó àwọn ilé sàláàtì òṣogbo.
Gbára tọ́lọ́ lérí ẹ̀. Ògùn owó báwo?
Wọn àti yahoo wọn àgbájú wọn sí 419.
Kí wọ́n fẹ́ fi ṣe? Àwọn tó yẹ Àánú jòkó tí àwọn ní.
Ayé Ọlọ́run darí ayé kọ́ máa sìn wọn. Bó ti darí àwọn kankan mọ́ lọ sí ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àwọn sábẹ́ kan kó tí wọ́n ní wọ́n fi sànẹ́bì ni bọ́lọ̀ ti lè sàláàtì Kò sì lè ṣe lè tí bẹ́ẹ̀ tó kílẹ̀ bí pilẹ̀ léyìí.
Bó ti ṣe lè sàláàtì. Ntí ọ̀dà. Àwọn tí mẹ́bẹ̀ tó ń sẹ́kùn bẹ́ẹ̀ náà lónìí náà wọ́n ọ̀jọ́ yẹn.
Kílẹ̀ bí pilẹ̀ léyìí.
Èmi ọ̀wá mọ̀.
Mùnàfíkì jàmbá sọsọsọ.
Bàbá ẹ wo ẹ̀yin ọ̀rọ̀ bá gbà ìbọ̀rọ̀
Àgbákò bí pilẹ̀ léyìí. Ẹlẹ́kẹ̀jì mi ọ̀sán àgbà sáwà yìí.
Ṣàdúrà jàre.
Ọkùnrin bá ń pilẹ̀ kí náwó rẹ̀ ní bá ń pilẹ̀ rẹ̀ ẹ bá ń pilẹ̀ rẹ̀ ẹ bá ń pilẹ̀ ìjọba wọn náà ń gbàgbé tẹ́tì náwó nù bisimilá.
Ẹ wí síta. Wọ́n wà lọ́wọ́ ni ẹ máa sàmí wọ́n ṣe útúbà rẹ̀ lọ́wọ́.
Kọ́lá alájà MC wọn náà jáde wọn náwó lọ́tẹ̀.
Àwọn tó ti ń ná látàárọ̀.
Yóò wà náà yìí.
Ẹ kò sí wàhálà.
Ó ti ná àwọn kan lábẹ́lẹ̀
Owó wà ńlẹ̀, owó wáyé wá náwó ni ó pọ̀ fún àrísì gan.
Àtúnyẹ ní MC olú ọmọ ọdún kèmí tá a ti pàdé nì.
Ó pọ̀ ńlẹ̀.
Tàbó ti pẹ́.
Njọ́ abápàdé náà lá máa gbà á.
Ìjọba ti pàdé rẹ báyìí ní gbogbo àjọ gbèsè tó jẹ́ ọmọ sàn náà.
Kò sí wàhálà yìí ti ń san gbàdá ti déhùn náà.
Bẹ́ẹ̀ni.
Ó sàn yókù.
Ẹ rí.
Wọ́n ń ṣe útúbà rẹ̀ lọ́wọ́ sà.
Akramakumul karim.
Ẹ pílẹ̀ rẹ̀. Mo kalẹ̀ wọ stúdíò
Bó ṣe yẹ kọ́ máa rí inú bẹ́ẹ̀ yàrá ti dáa. Àìdàkùn kí wàá lè fìtínà.
Àmẹ́rò ní jẹ́ sí.
Yes.
Sàlékún ìkẹ́ rẹ̀ àbí Ọlọ́run. Sàlékún ìkẹ́ rẹ̀ àbí Ọlọ́run. Fún bàbá wa aláìní, bàbá Buhari, bàbá Sẹ́fúlẹ̀ Kọ́dìrí tó jẹ́ àkọ́bí. Sẹ́wù Yàyà aláìní, àbí Ulí Ẹkú lójú ẹ̀kú tó jáde. Mọ̀lá sọ ibẹ̀ bayani wọ́n ti bíyàní.
Allahu Akbar.
Alápàá.